Nílò oore ọ̀fẹ́ o. Ìyàn ti wà láti ayé táyé ti dáyé. Ìyàn mú. Oore ọ̀fẹ́ tí Ísákì jẹ ni pé ó lálùyọ nínú ìyàn. Ànítorí náà mo fọ̀ lórúkọ Olúwa, bó ti wù kí ìyàn mú tọ́ lágbàáyé nílẹ̀ tá a wà yìí, mo lórúkọ Jésù, ó lálùyọ nínú ìyàn o. Ọmọ Ọlọ́run, níbi tọ́pọ̀lọpọ̀ ti ń ṣàṣetì, níbi tọ́pọ̀lọpọ̀ ti ń ṣàṣeyọwọ́ nínú ìyàn, Ísákì ṣàṣeyọrí. Ísákì ṣàṣeyọrí. Àní mo fọ̀ lórúkọ Olúwa, bó ti wù kí yàn músẹ́ tó lórí ọ̀rọ̀ náà, oore ọ̀fẹ́ àti ṣàṣeyọrí, mo ní lórúkọ Jésù, kó máa jẹ́ tiẹ̀ o. Bíbélì jẹ́ kó di mímọ̀ fún wa nínú ìwé Genesis tá ń kà lọ, Genesis 26, ó ní ẹsẹ̀ 12. Genesis orí 26 ẹsẹ̀ 12, kí ló sọ?
Nígbà náà ni Ísákì fúrúgbìn ní ilẹ̀ náà.
Ó fúrúgbìn.
Ó sì rí ọrọ̀ ọ̀rún mú ní ọdún náà.
Ó rí ọ̀rọ̀ ọ̀run mú lé ọdún náà.
Olúwa sì bù sí.
Olúwa sì bù sí fún un. Àní mo pàṣẹ lórúkọ Olúwa sí gbogbo ìfúrúgbìn rẹ̀ lórí ọ̀rọ̀ náà, oore ọ̀fẹ́ àti kórè ọ̀rọ̀ ọ̀run, ọ̀run fọ̀n kó bù sí i fún ọ. Mo lórúkọ Jésù, bẹ̀rẹ̀ sí ní kórè ìyanu ojú ọjọ́. Gbọ́mi, Ísákì ò ṣàṣetì, ó rí oore Ọlọ́run gbà. Ìwé Jeremiah orí 17, Jeremiah chapter 17 ẹsẹ̀ 7, kí ló wí?
Ìbùkún ni fún ẹni tí ó gbẹ́kẹ̀lé Olúwa, tí ó sì fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀.
Ẹsẹ̀ kẹjọ.
Tí ó sì dàbí igi tí a gbìn lẹ́bàá omi, tí ó na gbòǹgbò rẹ̀ lẹ́bàá odò, tí kì yóò bẹ̀rù bí oòrùn bá dé, ṣùgbọ́n ewé rẹ̀ yóò tutù, Kì yóò sì ní ìjayà ní ọdún ọ̀dá.
Lẹ́bàá omi. Ọdún ọ̀dá. Yóò tutù. Ìjayà. Kì yóò ní ìjayà ní ọdún ọ̀dá. Èyí túmọ̀ sí wípé kò sí ìfòyà lọ́dún ọ̀gbẹlẹ̀. Àní sí gbogbo ìjayà lórí ohunkóhun, sí gbogbo ìjayà lórí ọ̀rọ̀ náà lábẹ́ òmí máa rí ké sí palike lìkẹ́rí mákàṣe tí baríkà. Mo ní lórúkọ Jésù Kristi, gbogbo ìjayà lábẹ́ òmí, gbogbo ìfàyà lórí ohunkóhun lábẹ́ òmí, mo ní lórúkọ Jésù, kó máa pòórá sọnù o. Kà síwájú, verse 8. Ó ní bẹ́ẹ̀ ni kì yóò dẹ́kun láti máa so èso, kì yóò dẹ́kun láti máa so èso. Irú èyí ló ṣẹlẹ̀ sí Ísákì. Gbogbo wọn ń ṣàròyé ni, wọ́n ń ṣàròyé, ṣùgbọ́n ọ̀run fọ̀, Ísákì lálùyọ. Àní mo fọ̀ lórúkọ Olúwa, tọkọtaya lábẹ́ omi, tọmọtọmọ, tilétilé, ò ní ṣàṣetì o lórí ọ̀rọ̀ náà, ò ní ṣàṣetì o. Oore ọ̀fẹ́ kẹrin, oore ọ̀fẹ́ kẹrin tí Ísákì jífa rẹ̀, tẹ́mi àti ìwọ lẹ́tọ̀ọ́ sí: dídá ẹni ńlá gidigidi ní ilẹ̀ àjèjì. Dídá ẹni ńlá gidigidi, Bíbélì fi gidigidi sí, ní ilẹ̀ àjèjì. Ìwé Genesis tá n kà lọ, orí 26, Genesis chapter 26 ẹsẹ̀ 13, kí ló wí? Verse 13.
Ọkùnrin náà sì di púpọ̀.
Ó di púpọ̀.
Ó sì ń lọ síwájú. Ó sì ń pọ̀ sí títí ó fi di ènìyàn ńlá gidigidi.
Ṣé gidigidi wà nínú Bíbélì rẹ? Ó di ènìyàn ńlá gidigidi. Ísákì di ènìyàn ńlá gidigidi, kì í ṣe ènìyàn yẹpẹrẹ. Iná ìṣerere rẹ̀ ò jájò rẹ̀yìn. Gbọ́mi, gbọ́mi, ẹ̀dá tọ́lọ́run bá tì lẹ́yìn kì í dènìyàn yẹpẹrẹ. Ẹ̀dá tọ́lọ́run bá tì lẹ́yìn, iná rẹ̀ ò ń jájò rẹ̀yìn. Àní mo fọ̀ lórúkọ Olúwa sí ayé ẹnìkan tó ń gbóhùn mi, mo lórúkọ Jésù, ò ní dẹni ẹ̀yìn o. Gbọ́mi, ilẹ̀ àjèjì náà ní Ísákì wà. Ilẹ̀ àjèjì ló wà, ó sì dẹni ńlá gidigidi. Àní sí ayé ẹnìkan lábẹ́ omi, mo fọ̀ lórúkọ Olúwa, iná ìṣerere rẹ ò ní jájò rẹ̀yìn o. Àní lójú àwọn abínúkù rẹ, ó dẹni ńlá gidigidi. Oore ọ̀fẹ́ ṣe pàtàkì láti rí oore Ọlọ́run gbà. Ẹlòmíì máa ń rò pé kákàkàwé nìkan, kákàwé nìkan lèèyàn fi ń dẹni ńlá, kákàwé nìkan ni. Ọ̀rẹ́ wa, o nílò oore ọ̀fẹ́ o, o nílò oore ọ̀fẹ́ o. Àìmọye professor, professor of finance, professor of economics, tó bá analyse báyìí, èèbó ni bí sákùrọ̀, bí sákùrọ̀. Láì sóore ọ̀fẹ́, òtún bá ń tẹ́ni. Àní mo fọ̀ lórúkọ Olúwa, ọba tó pè mí, tó rán mi níṣẹ́, kì í ní fi ṣe àyè tó wà láàárọ̀ yìí, ṣùgbọ́n lórúkọ Jésù, oore ọ̀fẹ́ Ọlọ́run kò sọ ọ́ dẹni ńlá gidigidi. Oore ọ̀fẹ́ karùn-ún tàbí òtítọ́ karùn-ún tí Ísákì jìfà rẹ̀ tẹ́mi àti.
Ìwọ náà lẹ́tọ̀ọ́ sí ṣíṣe rere ju àwọn onílẹ̀ lọ, ṣíṣe rere ju àwọn ọmọ onílẹ̀ lọ. Ẹnìkan ń bẹ lábẹ́ omi, wọ́n lẹ́sẹ̀ ló fi wọ̀lú. Ẹnìkan ń bẹ lábẹ́ omi, wọ́n lórí tó fi wọ̀lú gan, wọ́n ló yàtọ̀ sí tiwọn, wọ́n ló yàtọ̀ sí tiwọn. Ẹnìkan ń bẹ lábẹ́ omi, wọ́n ló gba búùtù wọlé ni. Àní mo gbàdúrà lórúkọ Jésù Kristi, agbára àti ṣe rere ju àwọn ọmọ onílẹ̀ lọ, wọ́n lórúkọ Jésù kó bà lé ọ lórí o. Ah, ẹlòmíín gbọ́n bá ní ìwé òtí ìdè, yóò sì mọ̀ sọkúnlẹ̀ sọ́ni ìwé òní ìdè ni. Kò ní ronú nǹkan kan mọ́, kò ní ṣe nǹkan kan mọ́. Ìwé òtí ìdè, kò ní ronú mọ́. Gbọ́ mi, kò síbi tọ́mọ májẹ̀mú dé tí ò ṣe rere jọmọ onílẹ̀ lọ. Mo fẹ́ kó o mọ̀ dáadáa lẹ́nu. Bá mi wo ohun tí Bíbélì sọ nípa Isaac nínú ìwé Genesis orí 26, Genesis chapter 26, ẹsẹ̀ 14, verse 14. Kí ló wí?
Nítorí tí ó ní agbo àgùntàn àti ìní agbo ẹran ńlá àti ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọ̀dọ̀.
Máa wo ohun tó ní o.
Àwọn ará Filistia sì ń ṣe ìlara.
Gbọ́ mi, wọ́n ń ṣe ìlara rẹ̀. Ísákì ti ṣe rere lọ́pọ̀lọpọ̀ débi pé àwọn ọmọ onílẹ̀ wọ́n ń jowú rẹ̀. Àní lẹ́yìn àdúrà tòní, wọ́n ó jowú rẹ̀ o. Ah, wọ́n jowú ẹlòmíì débi pé wọ́n sọ̀tà aṣọ tó wọ̀ tó fi wọ̀lú, pọ̀tì mọ́tò tó gbé dání nígbà tó wọ̀lú. Ìtàn nìyẹn, ìtàn nìyẹn. Wọ́n ó ṣe lára débi pé wọ́n sọ bó ṣe bẹ̀rẹ̀. Ìtàn nìyẹn, ìtàn nìyẹn. Àní mo fọ̀ lórúkọ Olúwa sí ayé àti ìpín ẹnìkan lábẹ́ omi rìkẹ́sí bá ní kẹ́ni mo kò ṣe ti paríkà. Iṣẹ́ rẹ kó máa ṣe rere ju tàwọn onílẹ̀ lọ. Owó rẹ kó máa ṣe rere ju tàwọn onílẹ̀ lọ. Àdáwọlé rẹ kó máa ṣe rere ju tàwọn onílẹ̀ lọ. Ọmọ rẹ kó ṣe rere ju àtàwọn onílẹ̀ lọ. Mo ní lórúkọ Jésù, ó tayọ ju tàwọn onílẹ̀ lọ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni kò rí o. Oore ọ̀fẹ́ kẹfà, oore ọ̀fẹ́ kẹfà tó ṣiṣẹ́ fún Ísákì tẹ́mi àti ẹ náà lẹ́tọ̀ọ́ sí: ìṣerere àti ìpọ̀sí níbi gbogbo. Ìṣerere àti ìpọ̀sí níbi gbogbo. Ẹ̀yin eléèbó wípé breakthrough and abundance everywhere. Ìṣerere àti ìpọ̀sí níbi gbogbo. Gbọ́ mi, kò sílẹ̀ tó ṣàfọmọ májẹ̀mú, kò sílẹ̀ tó sáfọ́mọ májẹ̀mú. Ẹ̀yin Yorùbá náà lẹ́bọ̀ tẹ́ wípé ọ̀lẹ láàyè ò gbà, ibi gbogbo ló gbà lágbára, ibi gbogbo ni. Àǹtí mi, bọ̀dá mi, ọmọ májẹ̀mú ò kì í bẹ̀rù láti bẹ̀rẹ̀ nígbàkúgbà, nígbàkúgbà. Orí ọ̀fẹ́ ni ó béèrè fún. Ah, wọ́n lé mi nínú ohun tí mò ń ṣe ló affect mi. Orí ọ̀fẹ́ ni kò béèrè fún. Wọ́n lé mi nípò tí mo wà, wọ́n lé mi níṣẹ́ tí mo ń ṣe. Béèrè fórí ọ̀fẹ́ Ísákì, torí ìwọ àti Ísákì ẹlẹ́tọ̀ọ́, ẹlẹ́tọ̀ọ́. Jọ̀ọ́ béèrè. Tá a bá wo Bíbélì nínú ìwé Genesis 26 tá à ń kásẹ̀ láti ẹsẹ̀ 15, from verse 15, bó ṣe ń dín kànga Ísákì ló ń ṣí kúrò. Wọ́n lé e kúrò ní jẹ́lẹ̀, yóò tún lọ bẹ̀rẹ̀. Ah, ó fowó nílẹ̀, ó lóun short lánàá, kò ṣòwò mọ́, torí rẹ̀ kò ṣòwò mọ́, ó ti ṣọ́ọ̀bù pa. Ah, bẹ̀rẹ̀ fúnri ọ̀fẹ́. Bọ̀dá ń kọ́ mi lẹ̀, wọn ò gbàdúrà àwọn fọ́kọ́ gidi torí ìfẹ́. Bẹ̀rẹ̀ fúnri ọ̀fẹ́ Isaki. Wọ́n ní Isaki ṣí kúrò ní Jẹ́rárì, ó tún gba Isaki lọ. Mọ wo bí ṣe ń ṣí kiri o. Ó yẹ kán ti máa fi ṣe yẹ̀yẹ́ gan. Ó ṣí níbí, ó ṣí lọ. Tó bá ti débi, wọ́n tún ti lé, wọ́n tún ti lé. Ẹ̀rí tó ń ṣe máa ń ṣe fún wọn náà lò. Ó ṣí kúrò ní Isaki, Bíbélì ni ó tún gba Sitna lọ. Sitna, ó tún ó dé ó ní nígbà tó dé rìn owó títà ń sọ, ó tún gba Bẹ́ṣíbà lọ. Ó gba Bẹ́ṣíbà lọ. Kí ni mò ń sọ? Gbogbo ibi tí Isaki dé ló ń ṣe rere, ló sì ní pọ̀ sí. Àní sí ẹnìkan lábẹ́ òun, ohun gbogbo tó o bá dáwọ́lé, agbára ìṣeré lójú ọjọ́, mo lórúkọ Jésù, kó máa wọnú ayé rẹ lọ. Àní lórúkọ Jésù, àṣẹ ìrọ̀rùn, mo ní kó máa wọnú ayé rẹ lọ. Oore ọ̀fẹ́ keje tí Ísákì jífa rẹ̀ tẹ́mi àti ẹ lẹ́tọ̀ọ́ sí, oore ọ̀fẹ́ bíborí ogun adínilọ́wọ́ àti ogun aninilára. Bíborí ogun adínilọ́wọ́ àti ogun onílara. Onílara, gbọ́ mi.
Gbọ́ mi, it is better to be envied than to be pitied. It is better to be envied than to be pitied. Ó di dandan kan ṣe lára rẹ, ó di dandan káyé jowú rẹ torí orí ọ̀fẹ́ tọ́lọ́run fún ọ. Orí ọ̀fẹ́ ni. Ẹ̀yin Yorùbá wípé ìjà à ń jù wọn ò ṣe é wí lẹ́jọ́, ìjà lára ò tán bọ̀rọ̀. Kí ni wàá múnú bí ọ ni? Wọ́n sọ̀rọ̀ rẹ láì dá. Àmọ́ bó ṣe bẹ̀rẹ̀, ọmọ kékeré ni, ọmọ kékeré ni, kò tó ṣe báyìí, kò tó ṣe báyìí. Kí ni ń bí ọ́nú? Ẹ èmi ni mo kọ́ ní òkòwò yẹn, òun ló kọ́ mi. Èmi ni mo ṣe, òun ló ṣe. Kí ni ń bí ọ́nú? Báyìí sọ fún ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́, kí ni ń bí ọ́nú? Ìjà ìlara ò tán bọ̀rọ̀. Ẹnìkan ń bẹ lábẹ́ omi lẹ́yìn àdúrà tó ní wọ́n sọ̀rọ̀ rẹ o. Ohun tọ́lọ́run sọ fún mi kí n tó gòkè inú. Wọ́n sọ̀rọ̀ rẹ, àwọn tí ò mọ̀ gbà tàsìkò wọn lò dọ́gbọ́n sí i. Wọ́n lò dọ́gbọ́n sí i. Mo rántí orin àǹtí mi kan. A ní àwọn tí kò mọ̀ gbà àsìkò ẹ̀kọ́ mi ló sọ pé mo dọ́gbọ́n sí i. Olúwa, ọ̀rọ̀ mi dọwọ́ rẹ̀.
Olúwa, ẹ̀yin lẹ bá mi ṣe o.
Àwọn tí kò mọ̀ náà sọ pé mo
Àsìkò dọ́gbọ́n sí i.
Wọ́n lò ó dọ́gbọ́n sí ni, ṣùgbọ́n ìwọ fúnra rẹ mọ̀ pé orí ọ̀fẹ́ ni. Àní mo fọ̀ lórúkọ Olúwa, agbára tí ń múni borí ogun onílára àtọkùn adínilọ́wọ́ nínú ìrìn àjò ẹ̀dá, mo ní lórúkọ Jésù, ọ̀run fọ̀ kó sọ ọ́ kalẹ̀ lé ọ lórí o. Àǹtí mi, bọ̀dá mi, Ísákì borí gbogbo ogun wọ̀nyí. Àní sí gbogbo ogun aninilára, gbogbo ogun adínilọ́wọ́ tó bá wọnú gbọ̀ngàn yìí lónìí, mo ní lórúkọ Jésù Kristi, ọ̀run fọ̀ kó ṣẹ́ wọlé fún ọ pátápátá. Sí ẹnikẹ́ni lábẹ́ omi, sí ẹnìkan tó ń gbọ́ omi, gbogbo ẹnikẹ́ni tó ń ṣe inú níbìnì sí ọ, mo lórúkọ Jésù, kan máa gbèrè ìtìjú ọ. Gbọ́ mi, ní kòríta kan, Abimeleki àtàwọn ènìyàn Fílístì wọ́n tọ̀ Ísákì lọ. Kí ló wí? Bá mi wo ìwé Genesis orí 26, Genesis chapter 26, ẹsẹ̀ 28, verse 28, abala àkọ́kọ́. Ó ní wọ́n sì wí pé.
Wọ́n sì wí pé, àwa rí nítòótọ́ pé Olúwa wà pẹ̀lú rẹ,
Olúwa